Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àlùbáríkà pọ̀ lára àwọn ọkùnrin Ìjẹ̀bú. Pẹ̀lú bí daddy mi ṣe ń fire àwọn obìnrin tó ń háyà wọn pa, tó ń fẹ́ wọn, tó ń fire wọn, obìnrin tí daddy mi bá ti rí pé kò sunwọ̀n fáwọn ọmọ wọn, á fire ẹ̀. Olórí burúkú tu ẹ̀tù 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 ẹ̀, ó gbé sórí péèjì ẹ̀, ó ní ẹ̀ ló tu ẹ̀tù ẹ̀tù ẹ̀, ẹ̀ ló tu ẹ̀tù ẹ̀tù ẹ̀. Ẹ̀yìn ẹ̀ daddy mi ti fire ìyàwó, wọ́n ti fẹ́ fẹ́ lòmí o. Ìyẹn ló ń pariwo kiri Nàìjíríà, ṣùgbọ́n wọ́n sọ pé Gistlover jẹ owó ilé. Olórí burúkú ò blog ara ẹ̀. Olórí burúkú akóṣìbèrò. Ṣé ẹ tí wàá mẹ́tí Gistlover jẹ́ báyìí? Bẹ́ẹ̀ tí mọ̀ báyìí, ẹ máa wádìí ẹ̀ kí ẹjọ́ wọn máa búra irọ́ fún yín. Nigerian government tó bá fẹ́ wo orí oyè, bọ́n ṣe máa gbé Bible rè ẹ, we are doing swearing in. Ẹ Bíbélì la gbé yìí, a máa ṣèlú dáadáa. Tá a bá ṣèlú dáadáa, kí Bible jẹ́ tiwa. Látìgbà tí àwọn olórí yín ti ń kówó ìlú jẹ, tó ti ṣèlú báṣubàṣu, mélòó lẹ́ni wọn tó kú kò òjijì inú wọn? Anybody can use Bible to swear and Quran to swear. Nothing will happen in Nigeria because it's just common story book. Believe me. If you like, go and say Zig is a lie. I'm telling you. You can use Bible to swear and Quran to swear. Nothing will happen. Lórí irọ́ o. I'm telling you now, nothing will happen. Because since Nigerian politicians have been using Bible to swear in, nǹkan kan ò ṣe wọ́n. In fact, wọ́n á tún ṣe second time, wọ́n á tún swear again second time. Wọ́n á kówó jẹ, wọ́n á ṣe gbogbo ẹ̀. Na nothing will happen to them and their family. They will even live happily. Àwọn ex-governor, ex-president tó ti lọ, tó ń fi Bible jẹ, tó fi ń swear, tó ń fi Bible tó fi ń swear, nǹkan kan ṣe wọ́n rí? Mò ń béèrè, nǹkan ṣe wọ́n rí? Nǹkan kan ò lè ṣe wọ́n because it's just story book tó fi ẹ̀yẹ́ ní kó gbé ògùn láká yóò sì mọ̀lẹ́ olómi ilé fẹ́ jẹ̀wẹ̀ òláṣọ lẹ́fìmọ̀ kí mọ̀ bóra, àbí kó ń gbé Ṣàngó, kó ń gbé the god of thunder, kó gbé jáde fún wọn, kẹwàá wò bóyá kò ní strike wọn pa nígbà tó bá fẹ́ yẹ àdéhùn ìbúra tọ́bú. So anybody can come and use Bible to swear, who cares? Kò jẹ́ èmi ò bá fi Bible búra wájú tèmi. Mo kàn máa ń wẹ̀ pé ó dàbí ìgbà tó bá gbé dictionary, tó bá fi swearing, bí èmi ṣe rí nìyẹn. Tó bá gbé Kùránì náà tó fi swear, ó dàbí ìgbà tó bá gbé dictionary, torí gbogbo ìyẹn ò kàn mí. Tó bá fẹ́ yẹ kí n believe ẹ, gbé ògùn láka yóò ṣì mọ̀lẹ̀, gbé síta, gbómi àìlála síta, kó wúkú tó bá parọ́ within 3 days or 7 days. Ìyẹn nìkan máa fi mọ̀ pé ah, tòótọ́ ni. Ṣùgbọ́n ò ṣe yẹn, ń gbé Bible sọnù kan, ń gbé Kùránì sọnù kan, tó jẹ́ pé àwọn tó ń gbé dání lórí social media, irọ́ ló fi ń jẹun. Lára àwọn lárí tó sọ pé àwọn ta kọ́kọ́rọ́ paradise, wọ́n dẹ̀ wà láyé, wọ́n ò fẹ́ kú, ṣùgbọ́n wọ́n ta kọ́kọ́rọ́ àjùlé ọ̀run. Wọ́n ò dẹ̀ ti torí ẹ̀kọ́ sọ pé káwọn test ẹ̀ fún wọn, káwọn kúná, káwọn dé ọ̀run, káwọn ṣílẹ̀kùn. Lára àwọn lárí àwọn tó sọ pé àwọn ta aṣọ tó jẹ́ pé tó bá wọ̀ night gown, tọkọ ẹ bá ní low sperm count, tó bá ti bá ẹ̀ sọ báyìí, wọ́n sáré lóyún. Bible kan ló gbé dání. Lára wọn lọ sọ pé àwọn lọ sórí òkè, Jésù drop kọ́kọ́rọ́ fún wọn pé á máa ta kọ́kọ́rọ́ ìgbàlà, kọ́kọ́rọ́ ìyè. Bible kan ló gbé dání. Dey play, dey joke, my fans. Dey play, dey joke, my fans. So gbé pósí, gbé pósí, ìwọ máa sinwin lọ́ntì ẹ̀. Ìyá alágbo àti dedicate ìyá alágbo fún ẹ. Ẹ jọ mò ń bọ̀ o. Varum. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, gbé pósí, ìyá alágbo ló fi tiẹ̀, ìyá alágbo ló máa bá ẹ fi èdè Ìlọrin.
Ìyá alágbo ló máa fi èdè Ìlọrin ló máa fi bá ẹ analyse ẹ, tó máa fún ẹ ní èsì ẹ tó máa lẹ́tìkẹ́, tó máa lárinrin. So ìyá alágbo ní sàwáwù ẹjọ́ máa fún ẹ jẹ. Èmi ń gbádùn ìyá alágbo bó ṣe ń fún ìyá ẹ jẹ, mò ń gbádùn wọn bẹ́ẹ̀ ìbò ṣe ń gbádùn sìgá. Olórí burúkú, ọmọ ìrankíran, wèrè wèrè, wọ́n pe wèrè ni, wọ́n pe wèrè ni. Á jẹ́ wo pé bó ti ṣe pẹ́pẹ́ títí o, ó yẹ kí wèrè ẹ lè sàn. Kàkà kí wèrè ẹ sàn, ojoojúmọ́ ló fi ń di dìgbòlugi, ojoojúmọ́ ló fi ń di dìgbòlugi. Mo dẹ̀ like bí UK ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀ yẹn. Alọ́ lámilámi ní ẹnìkan ìrábọ̀ ẹ̀, torí wèrè ẹ, ọmọ wo ni wèrè ẹ fẹ́ bí? Tọ́wọ́n bá gbọmọ lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ ẹ náà kàn máa gé àwọn èèyàn jẹ kiri bí olòṣì èèyàn. Àwọn ọmọ ẹ, wọ́n á máa gé àwọn èèyàn jẹ kiri bí olòṣì, olófo, ọmọ ọ̀ràn kíran. Ẹ ọkọ tiẹ̀ ò kàwé ló ṣe ń rẹja díndín wá fún ẹ. Ìwọ réyàn ra kúlíkúlí wá fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọkọ tó ń rẹja díndín wálé fún ìyàwó. Ṣé ìwọ réyàn ra kúlíkúlí? Ó ti ẹ̀rọ́kùnrin béèrè ẹ. Olórí ibo ti pariwo bí dókítà gbàkọ́ ló lòun fẹ́ dókítà, dókítà o, dókítà o, dókítà o. Ojú àlá ni wọ́n ti ń dówèrè. Ó tún yá, ó lòun fẹ́. Ẹ máa gbọ́ baby, baby, baby. Ẹ gbọ́hùn baby rí, òun nìkan ló máa ń dáńbà rẹ̀ sọ̀rọ̀. Olórí burúkú, ọmọ ìrankíran, ọmọ àtòkò bá balẹ̀ jẹ́, olòṣì. Ojoojúmọ́ náà pàtó wọ́n sọ pé òun gbèjà Lizzy Anjorin náà, ojoojúmọ́ ló ń gbé bùkátà wá. Bùkátà ń bẹ lẹ́yìn mi, àwọn àbúrò yapa lẹ́yìn. Ojoojúmọ́ ló ń gbé bùkátà wá. Owó condom tó fi ń ba sùn gan, ọwọ́ yìí bẹ́ẹ̀ ló ti ń gbà. Ẹ máa gbọ́, ẹ baby òun fẹ́ wá o, condom tó máa fi dó òun lálẹ́ yìí kò sówó ẹ̀ o. Lizzy Anjorin ló máa fún lówó tó fi ń do, owó condom, owó tissue tó máa fi nu òbú ẹ̀ tó bá ti dó, Lizzy Anjorin ni. Ipò wọn tún fẹ́ wá do lásán, yèé mẹ́sàn ló ń sanwó tó fi wá ń do, torí ọkùnrin gidi ò gbọdọ̀ wá rí ara body yẹn kókó ẹ̀ le. Wọ́n máa kọ́kọ́ mu alomọ́ mọ́ṣẹ́ pẹ̀tẹ́rì, kọ́ mu gbogbo ẹ̀, kọ́ mu ṣàkúṣàkù, kọ́ mu gbogbo ẹ̀ papọ̀ kójú wọn lè lẹ́rìí, because normal man ò ní rí body yẹn kókó ẹ̀ le. Wọ́n gbọ́dọ̀ mu gbogbo ẹ̀ báyìí. Wọ́n á tún wá dé gíláàsì dúdú. Wọ́n máa dé gíláàsì dògbé pósí ni. Wọ́n máa dé gíláàsì dògbé pósí torí ara ẹ̀ dàbí àpátápàrà. Mo ń bọ̀, ẹnìkan send message sí mi. Ara ẹ̀ dàbí. Ara ẹ̀ dàbí àpáta pààrà torí ẹ̀ kò rókódó. Ṣé rí gbogbo ìgbà tí ó bá gbé fídíò Daddy Florida tó bá ń pariwo, "Oh, Daddy Florida, ọkọ Lizzy Anjorin, Mr. Lawal ààrẹ bọ́ba ṣèlú," from her tone, ẹ ti mọ̀ pé àwọn afojúfẹ́ ni má fọkànfẹ́ ni. Kí ló ń àìpé ọkọ lọ́kọ fún olórí ibú nínú ẹ̀ ṣódénú? Ìwọ tó ò ní ló fẹ́ mọ iyì nǹkan tẹ́lómi gbé dání. If you don't have something, you can never know the value. Ìwọ tí gbogbo ara ẹ ti bàjẹ́, kí irúgbé pósí yẹn tára ẹ ti bàjẹ́ yẹn kó máa bú Lizzy Anjorin pé Lizzy Anjorin ò ní good skin. No be juju be that, no be juju be that. Ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran, ó ti sínwín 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 sínwín. Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní bú Lizzy Anjorin làwọn àjọ̀nú ti ń fa ẹ̀jẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbẹ, ó wá kù sórí nìkan, orí ẹ̀ wá mì yóróyóró pẹ̀lú ẹ̀ náà bó ṣe ń kú lọ náà. Ó wá mú mi rántí wèrè tó sọ pé òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu. Ó mú mi rántí wèrè tó sọ pé òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu, òkú gbaṣu ló pariwo tó fi kú. Lizzy Anjorin náà lè gbé pósí máa pariwo tó máa fi kú. Ẹ̀ mọ̀ pé ó ti ń yọ̀ lọ, ó ti ń yọjò, gbogbo èèyàn ń wà wọ́n improve ni. Ṣé lòun ń dì proof ń tiẹ̀ níṣẹ́ ló ń dì proof ń tiẹ̀. Ojoojúmọ́ ayé Lizzy Anjorin ni. Tí ó bá blog Lizzy Anjorin, á mú èmi, á blog èmi. Ṣé mi tiẹ̀ rí ìyá ẹ̀ ni? Èmi ò ń visit page wèrè ẹ̀. I no dey visit your page.
Ká ní mo máa ń visit page ẹ ni, àti rọ́wọ́ mi rẹpẹtẹ. I no dey visit your page because mo rí pé wèrè ni ẹ. Èmi ò dẹ̀ lè máa bá wèrè máa argue. Tí ó bá jẹ́ ìyá alágbo tó play video ẹ̀ gan, tí mo ní pé kí n gbọ́kọ̀ tó ń sọ, tí mo dẹ̀ ń gbọ́ ọkọ yèyé mẹ̀ṣọ́ ń rẹ ẹja dídín, ọkọ àdó tó ṣe ra ṣàwámà, torí ẹ̀ ní Lizzy Anjorin ṣe ń jẹ́ lọ́sẹ̀ tó ń ra ṣàwámà lórí ṣàwámà èlò. Ayọ̀ tí Lizzy Anjorin rí inú ilé ẹ̀, tí àdó tòṣì bá rí, kò ní jẹ́ bitter soul bẹ́yẹn. Tí àdó tòṣì tó bá ń rí, kò ní jẹ́ bitter soul bẹ́yẹn. Ohun àdótòṣì náà kóhun náà jẹ́ legal, òun ló fi wá pariwo ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, because ó wà desperate láti jẹ́ legal. Lẹ́ngbọ́ "Together forever, together forever, together forever." Láti gbọ́ àkàlọ́ malila, àkàlọ́ malila, àkàlọ́ malila, àkàlọ́ malila là ń gbọ́. Ló wá di pé ẹ tó tọ́ ni ẹ̀sìn ni náà. Báwo ló ṣe máa bọ́ta pé ọkọ ó dàbí mo ṣe sọ pé ọkọ mi fẹ́ ṣèyàwó fún mi sìn, kọ́kọ́ mi wá bọ́ta, kọ́kọ́ mi wá ní ẹ mi ò lè ṣèyàwó fún, ó kàn máa jẹ́ baby mama mi. Ẹ̀sìn, ẹ̀sìn gbà ní ẹ̀sìn ayérayé. Ọkùnrin tí ò bá ní ìfọ̀kànbalẹ̀, tí ò bá wà proud obìnrin, ló máa ń sọ pé òun ò fẹ̀fẹ̀. Kódà kí èèyàn fọ́ lójú kó rọ lápá, ẹ sì máa rí. Ṣé ẹ kí ń rí àwọn arọ tọkùnrin fẹ́ ni? Ẹ kí ń rí àwọn arọ tọkùnrin fẹ́ pẹ̀lú true love? Ẹ rí obìnrin míì gan, ẹ wò pé ẹ sọ ẹni ilé lọkọ ṣá. Ah, ó ní nǹkan tó rí lára ẹ̀, nǹkan tẹ̀yìn rí lọ. Everything is not about beauty. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, kì í ṣe pé obìnrin yẹn àwa tó ń fẹ́, kì í ṣe pé àná lébù tiwa, ṣùgbọ́n torí pé ó ní nǹkan kan tó wà precious tí wọ́n nífẹ̀ẹ́ lára wa, òun náà fi ń fẹ́ wa lọ sórí ọ̀tà. Adochochi is desperate to be called legally wife just to bear man's name. Òun lẹ ṣe ń gbọ́ngbà yẹn. Forever together, together is the D, forever is the D, forever is the D, is the D ni àbí kí ló ń sọ? Adẹ̀ ń gbọ́ àkàlọ́ malila lójú ìta gbangba, àkàlọ́ malila, àkàlọ́ malila là ń gbọ́ káàkiri lórí social media. Sọ̀rọ̀ mi yé yín? Àkàlọ́ malila ló wá di pé ẹ torí pé wọ́n fẹ́ fi ẹ̀sìn ẹ mọ̀ pé ó ti pẹ́ tó ti ń crave fún marriage. Wọ́n ṣe lọ́dọ̀ bọ̀dá Milo àti Bọ́nfìtà, wọ́n fẹ́ fẹ́ ambassador of Milo, kí yẹn tó sọ pé níbo ọmọ yẹrí ẹ̀ èpè ń bọ̀, whereas wọ́n dẹ̀ mọ̀ pé colleague àwọn bímọ fún. Ṣé kan tí mo sọ yẹ yín? Wọ́n mọ̀ pé colleague àwọn ó bímọ fún. Wọ́n desperate fún marriage because ohun àwọn náà kan jẹ́ orúkọ ọkùnrin. Òun lẹ ṣe rí pé ó difficult fún wọn pé orúkọ ọkọ àárọ̀ wọn, wọn ò gbé jùlẹ̀. Iyì ní fóbìnrin tóbìnrin bá ń jẹ́ orúkọ ọkọ ẹ̀, iyì ní. Àgàgà wọn tó wá fún ẹ ní legally, ó wà precious ni. Kì í ṣe pé ọkùnrin ò ráwọn obìnrin tó better ẹ̀ ọ̀ tó pọ̀ dáadáa tó ń fáìn jù ẹ lọ, but he value you, he precious you, ló fi fún ẹ lóòkà. Wọ́n ti wà desperate láti wà legally wife. Òun náà ṣe tètè pariwo àkàlọ́ malila. Wọn ò mọ̀ pé yẹn máa padà bọ́ síta pé àkàlọ́ malila, àkàlọ́ malila. Ló wá di pé ẹ ṣẹ́ tí ẹ rí níbi tí mo bá èjì mi dé, mi nídìí together forever mọ́, ayẹka kan ṣáà máa dóra wa, ká máa ṣe kí. Ìyẹn ló ń pè ní ìyá ń dágbé, bàbá ń yọ wá, òṣìrà tamarayọ. Láàárín èmi àti yín, ó di celebrity mélòó? Láàárín èmi àti yín, ó di celebrity mélòó lẹ́ni tó flaunt ẹni tó jọ ń bára wọn sùn láì ṣe pé wọ́n jọ ṣe ìyàwó? Láàárín èmi àti yín, ó di celebrity mélòó ló ṣerú ẹ̀? Ẹ mú jáde fún mi, bóyá nínú English film ni o, àbí nínú Yorùbá film. Ó di celebrity mélòó ló ń flaunt ẹni tí wọ́n jọ ṣe alárédè o, tó wọ́n á ń gbé kiri? Kódà lady tó ń pè ní Ruth Kadri àbí kí ló máa ń pè yẹn, mo like girl yẹn because she live a cool secret life pẹ̀lú bó ṣe bímọ. Madam Gaza ẹ̀ ńlẹ́jàre, ìyá mi, ẹ káàbọ̀. Pẹ̀lú bó ṣe bímọ, ó ṣe hide ọkọ ẹ̀.
Gbogbo àwọn celebrity tari tó ń flaunt ọkọ wọn, àwọn tí wọ́n ṣe ìgbéyàwó legally ni. Ká ní ẹlòmíì ló dánrùn kan tí Àdótòṣì dánwò, Gistlover á ti blog ìgbésí ayé ẹ̀ yamayama. Babátúndé, I'm fine. Ẹ ṣé bàbá mi. Ṣé ọkọ tí mo sọ yé yín? Gèlè mi ò gbọ́dọ̀ tú o. Ẹ mú celebrity yẹn jáde fún mi tó ṣe nǹkan tí Àdótòṣì tó ṣe. Èwo tó ní Àdàbí Pro? Ok, Àdàbí Pro Max Worldwide, ẹ káàbọ̀. Nǹkan tí mo sọ yé yìí, tí Àkàlọ́ Malila tó bá padà bọ́ta, tó bá ní ọjà o, let's go to government to seal it up. Ẹ̀yin lẹ máa tún gbọ́ pé a fẹ́ ṣègbéyàwó, together is the deal, whereas wọ́n sọ pé together ò gbọ́dọ̀ deal mọ́, nítorí pé Àkàlọ́ máa ẹ̀sìn ni. Ọkùnrin tó ti flaunt, tó ti sọ pé ìgbéyàwó ti wà lọ́nà, ìyẹn wá padà bọ́ta, ó lóun ò ṣe Àkàlọ́ Malila. Ẹ wá padà bọ́ta, ẹ wá sọ pé ẹ ti dàgbà ju ẹni tó ń ṣe Àkàlọ́ Malila. Àwọn tó jù yín lọ́gán ṣègbéyàwó. Ohun yìí kẹ́ gbé ìgbésí ayé yíyàwó. Irú Àkàlọ́ Malila tó bá padà bọ́ta, tó rí obìnrin tóun tó fẹ́ fẹ́, because èèyàn lè rí bẹ́ẹ̀ yẹn kó má sọ pé òun padà fẹ́ fẹ́ obìnrin sílé, because torí pé wọ́n rí pé ẹ ṣe bá kalẹ̀, kì í ṣe tó ń bá kalẹ̀ ní ẹni tó kàn máa gba ẹni tó máa dóyin níjọ́ tó kó bá ti le kẹwàá available kọ́ dóyin. Ẹ kì í ṣe obìnrin tí wọ́n gbé kalẹ̀. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ọkùnrin máa ń bá wọn sùn, wọ́n kàn máa ń wá wọn sùn pé anytime tó kó bá le, kó fi wá lè wé time kó fi rí ẹni tó wù wọ́n. Tó bá wọn ọkùnrin, ọkùnrin ò ní sọ fún ẹ pé àkànú máa rí. Tọkùnrin bá sọ fún ẹ pé àkànú máa rí, ó ti rí better offer tó nà yá ẹ pa, because kí lẹ fẹ́ fi add value sọkùnrin? Àfi kẹ́ mú wàhálà wá, kẹ́ máa live fake life. Fake life dẹ̀rẹ̀, ó wà expensive ju normal life lọ. Yá ọkùnrin tó bá dẹ̀ fẹ́ tó kòrókòtó kòrókòtó, tó fẹ́ fi ọkàn balẹ̀, tó fẹ́ lẹ́mìí gígùn fi tọ́jú ọmọ ẹ̀, kò ní fẹ́ rú yín sílé. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹrú Àdótòṣì yẹn, I have met three man on this cyberspace tán ní wọ́n introduce àwọn obìnrin sáwọn. Nígbà tí wọ́n introduce àwọn obìnrin sáwọn, táwọn àjọ ń chat, táwọn àjọ ń sọ, different three men ni o, the same story ló sọ fún mi, táwọn àjọ chat, because àwọn náà wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n matchmake wọn pẹ̀lú àwọn obìnrin yẹn. Wọn ò dẹ̀ mọ́ra wọn rí o. Àwọn ọkùnrin yẹn, wọ́n fẹ́ settle down. So ibi tó ti wá jọ ń sọ̀rọ̀, àwọn obìnrin yẹn ti fọ́, àwọn náà ti fọ́. Along the line ni wọ́n mọ̀ kí boyfriend and girlfriend kọjọ máa gist. "I'm a married woman, I'm with my ali." Ẹ̀ ǹlẹ́ o, ẹ káàbọ̀. Kọjọ máa gist, kó wá di pé Lizzy Anjorin yẹn, mi ò tiẹ̀ like ẹ̀ rárá, ah, mi like ẹ o, kíní kan kíní kan o, ẹ mi tiẹ̀ ṣe kíní kan títí ẹ ti pọ̀ jù, ẹ dùndún ẹ̀ ti ń láta jù, ṣé òun nìkan ni ẹ ó fọkọ síwín? Ẹni àkọ́kọ́ ní ọkùnrin àkọ́kọ́ tó bá mi sọ̀rọ̀, ó ní tóun gbọ́ kíní yẹn báyìí, ó lóun dẹ̀ cut phone. Ó ní gẹ̀ yẹn pé òun, ó fẹ́ pé òun pa òun gbé call ẹ̀ mọ́. Ó ní ṣé ẹni tóun fẹ́ fẹ́ nìyẹn? Ṣé ẹni tóun fẹ́ fẹ́ dájúdájú ọmọlẹ́yìn Àdótòṣì ni? Ó ní ó wá padà lọ bẹ́ni tó matchmaker òun. Ó lóun ní, "I'm so sorry, kì í ṣe irú obìnrin bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́." Whereas àwọn ọmọlẹ́yìn Àdótòṣì ń preach pé àwọn oníkan táwọn fẹ́ fi add value fún ọkùnrin ju káwọn máa pàtẹ òbò lọ. Àwọn ọkùnrin ìsìn dẹ̀rẹ̀ tán ti ní experience rẹ̀, tán nídìí obìnrin tó fẹ́ jọ settle down, obìnrin tó máa bá wọn kalẹ̀, tó jọ máa rub minds together, tí ìmọ̀ wọn máa ṣọ̀kan, òun ló ń wá. The same things go to the second man. David torí ọkùnrin kẹta, ibẹ̀ mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin orí social media yìí, wọ́n ti fi ogun àfọwọ́fà tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀, wọ́n ti fi ilé ẹni tó yẹ kó fẹ́ wọn sílé, wọ́n ti lé dànù. A lot of men are watching you guys. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá, ẹ̀yin, most especially ẹ̀yin single mother tẹ́ fẹ́ settle down padà, tó jẹ́ pé ogun àfọwọ́fà yín níbi tẹ́ ti ń kórìíra ọmọ làkejì. You don't know, many men wish to have someone like Lizzy Anjorin. You don't know.
That many men wish to have someone like Lizzy. Even though if you are rich, you still need woman with intelligence that will support your business, that you support you together so that you will oh need ẹdun arinlẹ̀. But if so far you are supporters of Adotoshi, good for you. Nígbà tí tiyín tó bàjẹ́, ìwọ ń tèmi. Àwọn ọkùnrin sìn, they are giving a lot of woman test, most especially the Yoruba men. I'm telling you now, àgàgà àwọn ọkùnrin tó wà l'abroad yẹn, they are giving you guys a test now. Tó bá ti toast ẹ, wọ́n á fi style ju ọ̀rọ̀ sí ẹ. Ẹ̀gẹ́ àwọn fẹ́ mọ̀ pé ṣé onílàákàyè bíi ti Lizzy Anjorin ni ẹ́, àbí oní kan gbé ẹ̀sùn. Wọ́n sọ bá ti rí signal pé follower Àdótòṣì yẹn tó ní pé dùndún Lizzy Anjorin látà wọ́n yẹ. Ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn fún mi. Mo ní ẹ̀ẹ́n, mi ò tún gbọ́ ilé ìríṣà o. This àwọn ọ̀dẹ̀ mọ́ra wọn rí, wọn ò mọ́ra wọn rí, wọn ò tiẹ̀ wo comment, wọ́n kàn jọ ń gist. Ẹ̀ mọ̀, ó dàbí kí boyfriend and girlfriend kàn jọ máa gist, kàn jọ máa gist pé mo dẹ̀ like lágbájá, mo like tàbí. Torí ẹ̀, anybody tí ń bá rí tó bá sọ pé no, wọ́n ní some men will not support. No, it's not by that one. You don't understand. It's not by some men will not support ladies to slander. Ọ̀tọ̀ ní slander. You don't get it. This is not about slander now. You see, Yeye Mesho, Lizzy Anjorin is preaching kí ọkọ kó fi ọwọ́ wẹ ìyàwó, kí ìyàwó kó fi ọwọ́ wẹ ọkọ, kí ọwọ́ fi mọ́. Ẹ get it? Lizzy Anjorin preach pé ìyàwó fọwọ́ wẹ ọkọ, kọ́kọ́ fọwọ́ wẹ ìyàwó, kí ọwọ́ fi mọ́. Kì í ṣe pé ìyàwó máa sọ pé òun ò lè fọwọ́ wẹ ọkọ, ọkọ nìkan ni kó máa ṣe gbogbo ẹ̀, torí tí igi bá dá, òun ṣetán láti fò. Nǹkan táwọn àdótòṣì ń preach nìyẹn. Òun ló dífá fún ẹnu ìṣó tẹnu ìṣó bọ̀ta tó ní nílé tàwọn, lọ́dọ̀ tàwọn, ọkùnrin ló máa ń bọ́ àwọn. Àwọn oníkan táwọn fẹ́ fi ọ́fà ọkùnrin, àwọn oníkan táwọn fẹ́ ọ́fà ọkùnrin pé ìwọ ló ń ṣiṣẹ́ kú. Whereas iṣẹ́ tó ní Lizzy Anjorin ṣe, ó hàn nínú ayé ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ wá padà elevate wọn, because kò sí bóbìnrin ṣe lè strong títí, kò lè strong tọkùnrin. Ìdòwú Adéfarahàn, ọkùnrin làwọn náà o. Wọ́n ní any lady that talks against Lizzy because of marriage is a no, no, no. God bless you. So àní ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ní àwọn ladies yẹn wọ́n kọ́ báyìí, wọ́n láwọn ò pè wọ́n mọ́ o. Wọ́n ní àwọn ò lè ever pè wọ́n mọ́. Ẹ wò wọ́n sìn, wọ́n ti fọwọ́ ara wọn bà ti ara wọn jẹ́, because nígbà tí role model yín preach against pé ọkùnrin nìkan ni kó lọ ṣe wá ibi tí igi bá dùn, ọ̀pọ̀lọ́ ríbi tútù yín lè fẹ́ bá síbẹ̀. Ẹ tí wàá fẹ́ bá síbẹ̀ nìyẹn. Ẹ ní nǹkan tẹ fẹ́ fi support ọkùnrin láti elevate ẹ̀. Ọkùnrin nìkan ni kó máa mú ọpọlọ wá. For how long lẹ́yìn fẹ́ fi grease? Báwo lẹ́yìn á ṣe fẹ́ grease ọpọlọ ìjọ́ tọpọlọ yẹn bá dáhùn, tí igi yín bá dá ẹ̀ fún ẹ̀ tó wọ́kọ̀ mi náà? Àwọn obìnrin yẹn mẹ́ta, you are on your own o. Tí yín ti bá yín ọkọ lọ, ẹ túbọ̀ máa ṣorí burúkú láti ibi ogun àfọwọ́fà tẹ̀ ń dá sílé ayé ara. If you are single and searching, be very careful what you say on media. Men are watching. Ẹ èmi ò kú ṣe single and searching, èmi lọ́kọ tèmi. Tá a bá sọ pé z náà máa test mi, èmi lọ́kọ tèmi. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ra yín single and searching, be very careful. Men are watching. Who is that? Ẹ wọ́n yín ṣeré pa. Men are watching. If you are a single woman tó wá pàdé ọkùnrin tó ń wo media dáadáa, be very careful what you utter. Otherwise, wàá kàn gbọ́ pé ọkùnrin já ìjùlẹ̀, wọ́n ń já ìjùlẹ̀, wọ́n ń já ìjùlẹ̀, wọ́n ń já ìjùlẹ̀. Wàá máa wò pé àwọn family yìí ẹ̀ ló ń ṣe. Ogun àfọwọ́fà ni àti ìlara tó ní sí obìnrin bíi tiẹ̀ tí ó support ọkùnrin, tí orí inú tí wọ́n bá tako òde tiẹ̀, o ò lè rí obìnrin tó elevate ọkọ ẹ̀ kí wọ́n máa wò pé, "Yes, what Lizzy Anjorin can do, I can do better." Wọ́n á máa bring it down torí pé ó jẹ́. That means your package.
Yeah.
It's okay, you can go and open it.
Yeah.
Kó wá sọ pé ó elevate ọkọ, ó ń bí ẹ nínú, ẹ ó ń bí ẹ nínú, ó wá sọ pé wọ́n fẹ́ ní ọkùnrin, ọkùnrin ló fẹ́ wọ àgbébọ̀ ẹ̀dìẹ, àgbébọ̀ ẹ̀dìẹ ni ẹ. So àdótòṣì Tí Jẹgẹjẹgẹ bá mú lọ sí ọ̀tà lẹ́ni, ẹ máa rí kí á ló máa change orúkọ ẹ̀ wá pé I'm officially now Mrs. Adotoshi Jẹgẹjẹgẹ, my surname is Adotoshi Jẹgẹjẹgẹ. Ó máa put officially ní. Àwọn tó wá ń pariwo pé ẹ torí pé kò fẹ́ wàhálà, ẹ tún wá rí bí tó yìí sí o. Ẹ wàhálà ní marriage, ìfọ̀kànbalẹ̀ ní kókó. Torí ẹ̀ ní ó ṣe sọ pé kọ́kànjọ́ máa jáde, kọ́kàn ilé ìbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ní kókó. Lẹ́tọ́ ọmọ yín lọ lé ọkọ ní age of 20 something, lẹ́ ń pariwo pé for the rest of their life ní marriage will not break, but ẹ̀yin náà lè tún sọ pé ìfọ̀kànbalẹ̀ ní kókó, ipe marriage is not achievement. Ẹ sọ bẹ́ẹ̀ fún Lizzy Anjorin pé torí kó má bàa máa ṣe wàhálà lórí ọkọ ẹ lọ́sẹ̀ yẹn, pé kọ́ra àjọ máa dóra wọn, wọn ní láti fẹ́ra wọn sílé, torí pé òbò yín ò worth òbò tó ń gbé together forever ni. Tí òbò yín bá worth òbò tọkùnrin jókòó tì, wọn ò ní sọ fún yín pé káwọn kan àwọn máa dó yín jọ́ tó kó bá ti lé yá. Ọkùnrin ò ní sọ bẹ́ẹ̀ fún ẹ pé ìjọ́ tó kó bá ti lé o, jẹ́ kí n kàn wá máa dó ẹ o, torí òbí ò worth òbò tó ń gbé sílé, òbò tó ń bá dakalẹ̀, òbò tó bá ń rìnrìn àjò fúngbà díẹ̀ ní tó dẹ̀ máa trash dànù bí dustbin, like a tissue paper. Ẹ wá rí ẹni tó ṣe, ẹ̀yin náà lẹ gbógun tì nígbà tí Lizzy Anjorin fọkọ, ẹ̀yin lẹ gbógun tì. Ó dẹ̀ bọ́ta, she stood at ground and defend her man. Ní nǹkan tẹ́yìn ò rí ṣe, tẹ́yìn bá rí ṣe, ṣó yẹ kẹ́yìn kúrò nílé ọkọ àárọ̀ yín pẹ̀lú ẹ̀ náà ẹ̀ gbórúkọ ẹ̀ lẹ̀ yá? Ẹ̀yin wá yẹ̀yẹ́ ọkọ àárọ̀ yín nìyà. Ẹni ọkọ àárọ̀ yín ló jẹ́ kẹ́ tó òṣì wò ìgbà tó lọ́ọ́ máa dèjò yín lọ. Ọkọ tó fi òṣì ta yín lọ́rẹ, orúkọ ẹ̀ lẹ́sìn ń jẹ́ ẹ̀ gbọ́ kúrò. That means orúkọ òṣì lẹ́ ń gbé kiri. Lizzy Anjorin òfìjọ́ kan wá yẹ̀yẹ́ ọkọ àárọ̀ wọn rí, àbí ẹni ẹ̀tọ́ òṣì wò nígbèésí ayé yín, ṣùgbọ́n ọkọ àárọ̀ yín ló jẹ́ kẹ́ tọ́ òṣì wò, kẹ́ tọ́ orí burúkú wò. Mi ò gbọ́ rí èèyàn tó fòṣì kàn ẹ́, ó dẹ̀ sì ń jẹ́ orúkọ ẹ̀. Orúkọ ẹ̀, no wonder tó orúkọ ẹ̀ fi ń jẹ́ àdótòṣì, torí pé orúkọ òṣì ló ń gbé kiri, orúkọ òṣì ló ń gbé kiri. Ọkùnrin náà ni ó fi òṣì hàn àríbọ́kùnrin yẹn ṣe dúró lẹ́gbẹ̀ẹ́. Ah, mo like nǹkan tí arákùnrin yẹn ṣe nígbà tá arákùnrin yẹn lórí amóhùnmáwòrán, ó lejú pa ni pé olórí burúkú ọmọ ọ̀ràn kíran ó lòṣì, ó lejú pa ni. Ìyẹn amúyàwó ẹ̀dá ni. Wọ́n ní marriage is not an achievement, why did she allow òwú ìyàgbọ́n to get married? Ẹ má má dá wọn lóhùn, torí tí kò tí ò bá ti favour wọn lọ́ máa ń mà condemn àwọn ìlú ń bully Lizzy Anjorin o. Ó fọkọ sí mi, ó fọkọ sí mi, because she stood her ground and defend her marriage. Wọ́n rò bí Lizzy Anjorin jọ May Edochie, May Edochie tó dẹrù ẹlẹ́ṣọ́ ọ̀yàn ń máa rọrùn. Ó da ẹrù ẹlẹ́ṣọ́ ọ̀yàn ni, ó ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Ẹ Judy àbíbo kíní ẹ̀ jẹ́, bóyá ibi tí yẹn ti ń bọ̀ ibẹ̀ ń gbóná, ó wá rí ibi tó tutù, ó yaba síbẹ̀. May ò gbọ́ ni, Gistlover náà ló ti pa wọ́n ti sọ di dà bí mo ṣe dà. Ó wá rìn kiri, ó rìn kiri látijọ́ tí yẹn náà ti kúrò nílé ọkọ. Kò rọ́kùnrin sọ pé take me to altar. Ó lọ bèrè ayé lọ́wọ́ àwọn tó jọ wà nínú industry. Tọkọ wọn bá ti fi wọ́n lẹ̀ báyìí, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣe wà yẹn. Ó kó ọkọ lọ́kọ lọ́mọ á máa jídó báyìí. Ó kó ọkọ lọ́kọ, àwọn fi ọkọ wọn sílẹ̀ torí pé wọ́n ń dó ọkọ wọn náà. Bọ́ ṣe wá lọ yẹn, wọn wà ní follow single man, single guy. Wọn ò ní follow single guy. Married men yẹn lọ́ṣẹ̀ṣẹ̀ máa lọ máa jídó, lọ́wọ́ máa yọ́dó, lọ́wọ́ máa jídó, lọ́wọ́ máa yọ́dó. Òun ló gbọ́n débi tọ́wọ́ yìí. Tó bá dáwà jọjọ́ alẹ́ ẹ̀ á máa gbọ́ ẹ̀ kàkànjọ́ máa dúra wa ká máa lọ ni. Ẹ sọ pé èwo nú wọn ni òun kí wọ́n gbé lọ sí ọ̀tà. Ẹ béèrè bí Lizzy Anjorin ṣe ń gbègbè sí ayé ẹ̀, ó ń wù wọ́n, ṣùgbọ́n kò wọ́n ẹlẹ́dàá wọn tó lórí inú wọn ti takò òde wọn. Èyí tó fẹ́ ṣe bí Lizzy Anjorin gan, ó tẹ́bọ̀ ọbẹ̀ ni, kò lè cope, because if you don't have that charisma, abínibí yàtọ̀ sí ability. Tọ́hún bá ti bí ẹ mọ́ charisma yẹn, kò sí bó ṣe lè ṣe photocopy, it can never be easy. Tọ́hún bá ti bí ẹ mọ́ charisma yẹn, ìwọ tó ní pẹpẹ furu fọ́nkọ, òwò ara ẹnìkan tó ń ṣe, o fẹ́ copy, you gonna break down. Ó máa break down, ó máa kákò, ó máa dànù. You understand? Ó lẹ́ ṣe rí àfọwọ́kọ jẹgẹjẹgẹ Wọ́n máa rìn jẹ̀gẹ̀, àwọn náà á set camera.